Ọwọ́ tẹ Bọ̀dé níbi tó ti fẹ́ẹ́ jí ọmọ ọlọ́mọ gbé lọ́kìtìpápá. Afurasí ọ̀daràn kan, Bọ̀dé Àgbẹ̀dùn, ló ti ń jẹ́jọ́ lọ́wọ́ nílé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè NEPA nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, lórí ẹ̀sùn ìdígunjalè àti ìjínigbé tí wọ́n fi kàn án. Bọ̀dé tí kò tí ì pẹ́ rárá tó ṣẹ̀ṣẹ̀ dé láti ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ló gbìmọ̀-pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ kan táwọn agbófinró sì ń wá lọ́wọ́ láti lọ́ọ́ fọ́ ilé ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Ilésanmí Goodluck níbi tí wọ́n ti digun ja ọkùnrin náà lólè, tí wọ́n sì tún gbìyànjú àti jí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ gbé. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n lọ wáyé ní nǹkan bíi aago 2 òru ọjọ́ 25 oṣù kọkànlá yìí nílùú Ìgòdàn Lisa, èyí tó wà níjọba ìbílẹ̀ Òkìtìpupa. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kọkànlá yìí làwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo wọ́ afurasí náà lọ sílé-ẹjọ́ fún ẹ̀sùn ìjínigbé, ìdígunjalè, ilé fífọ́ àti bíbá àwọn nǹkan ìjà olóró níkàáwọ́ rẹ̀. Àwọn ẹ̀sùn márààrún tí wọ́n fi kàn án ní agbẹjọ́rò ìjọba Amòfin N.O. Nwafor ní wọ́n tako abala kẹfà àti ìkarùn-ún nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2010, èyí tó lòdì sí ìwà ìjínigbé, abala kìíní, ẹ̀kẹfà àti 411 nínú àkànṣe ìwé òfin Nàìjíríà ti ọdún 2004 àti abala 412 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Agbèfọ́ba ọ̀hún nínú ẹ̀bẹ̀ rẹ̀ ní òun rọ ilé-ẹjọ́ láti fi olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n Olókùúta títí tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá Ṣekóoní gba ẹ̀bẹ̀ amòfin Nwafor wọlé pẹ̀lú bó ṣe ní kí ọkùnrin náà ṣì máa lọ gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí di ọjọ́ 25 oṣù kínní ọdún 2024. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.